Trump bá ṣèkọlù sí Iran, a ṣetán láti gbẹ̀san o lára Amẹ́ríkà. Ìjọba Iran ló ń pariwo bẹ́ẹ̀ o. Adarí ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè Iran, Mohammad Bagher Ghalibaf, ti kìlọ̀ fún ààrẹ Donald Trump Amẹ́ríkà o wípé tí ó bá ṣe ìkọlù sórílẹ̀-èdè náà, Iran yóò gbẹ̀san o. Ghalibaf ní Iran náà yóò dá a padà fún Amẹ́ríkà tó bá lè gbé ìgbésẹ̀ láti ṣèrànwọ́ fáwọn olùwọ́de tí wọ́n ń tako ìjọba o. Adarí ilé sọ fáwọn akẹgbẹ́ rẹ̀ nílẹ̀ wípé Iran ṣetán láti ṣe ìkọlù sí ibùdó ológun Amẹ́ríkà tó wà lẹ́kùn Middle East àti sí Israeli tí Amẹ́ríkà bá fi lè ṣe ìkọlù sí Iran báyìí o. Lánàá ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ 10 oṣù kínní yìí ni Trump sọ lójú òpó X Amẹ́ríkà wípé Amẹ́ríkà ti ṣetán o láti ṣe ìrànwọ́ fáwọn ọmọ Iran tó ń wá òmìnira. Ìròyìn sọ pé Amẹ́ríkà ti pinnu nǹkan tí yóò ṣe táwọn ẹ̀ṣọ́ elétò ààbò bá lè ṣekú pa àwọn olùfi ẹ̀hónú hàn ní Iran. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ láti Iran sọ pé ọ̀pọ̀ èèyàn tó ń ṣe ìfi ẹ̀hónú hàn ló ti farapa o látàrí báwọn ẹ̀ṣọ́ elétò ààbò ṣe ń gbìyànjú láti paná ìfi ẹ̀hónú hàn náà. Ìjọba ṣetán o láti jíròrò pẹ̀lú àwọn olùfẹ̀hónú hàn, ààrẹ Iran ló sọ bẹ́ẹ̀. Ẹ̀wẹ̀, ààrẹ Masoud Pezeshkian orílẹ̀-èdè Iran ti sọ pé ìjọba òun ti ṣetán láti jíròrò pẹ̀lú àwọn olùfi ẹ̀hónú hàn láti mọ nǹkan tí wọ́n ń béèrè fún gan-an. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ tẹlifíṣàn, ààrẹ Pezeshkian sọ pé àwọn alátakò ọ̀hún ló wà nídìí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ o lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè Iran. Ààrẹ Pezeshkian sọ ìyàtọ̀ tó wà láàrin àwọn olùfẹ̀hónúhàn tòótọ́ àti àwọn ayédèrú olùwọ́de o. Ààrẹ ní agbésùmọ̀mí làwọn tó ń pe ara wọn ní olùwọ́de ṣùgbọ́n tí wọ́n dá rògbòdìyàn sílẹ̀ káàkiri orílẹ̀‐èdè Iran. Lára nǹkan táwọn olùwọ́de ń ṣe ìfi ẹ̀hónú hàn lé lórí ní ìṣòro tó ń kojú ètò ọrọ̀ ajé Iran. Ọ̀pọ̀ ló sì ti ń pè fún kí ìjọba Islam tó wà lóde lórílẹ̀‐èdè Iran wó lulẹ̀ látìgbà tí ìfi ẹ̀hónú hàn náà ti bẹ̀rẹ̀. Ìjọba Iran ti sọ pé àwọn ṣetán láti ṣe ìkọlù sí Amẹ́ríkà o tí Amẹ́ríkà bá ju àdó olóró kan sí orílẹ̀-èdè Iran, wàhálà bẹ́ẹ̀lẹ̀ báyìí o. Kí ni ó ṣẹlẹ̀? Ẹ máa tẹ̀lé ìkànnì Jígí Alára, ẹ máa bá wa pín ìròyìn yìí ká, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí. Ẹ ṣeun o bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.